Bàbá Ọ̀ṣìlẹ̀, èmi àti wọn ò ní àjọṣepọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, àti tẹ́lẹ̀ rí. Ìdí tí ó ṣe jẹ́ pé Ìlàwọ̀ Ìlàwọ̀ ni wọ́n ń yọ lẹ́nu, tí bàbá Ọ̀ṣìlẹ̀ ṣe ń kún àwọn olóyè wọn lẹ́yìn tó fi ń yájú sí Ìlàwọ̀, máa rọ̀ yín kẹ́ ẹ bèrè lọ́wọ́ bàbá Ọ̀ṣìlẹ̀, kò ń ṣe ohun tó bójú mu.
Àwíkòǹkò ìròyìn, Àwíkòǹkò kì í fọ̀rọ̀ sábẹ́ wọn sọ ọ́, ìròyìn Àwíkòǹkò.
Èmi ni Ọba Babátúndé Kọ́láwọlé Ayọ̀rìndé, the Olú of Ìkìjà Orílẹ̀. Àwọn ẹlòmíín ń pè ní Alákìjà of Ìkìjà, àwọn ẹlòmíín ń pè mí ní Oníkìjà of Ìkìjà. Nígbà tí wọ́n ṣe ohun tá ń pè ní Chiefs Law 2024 as amended, wọ́n tún wá ní orí àpèlè tí mo wà yìí, wọ́n fi ṣe prescribed authority. Kí ni wọ́n ń pè ní prescribed authority? Ìyẹn túmọ̀ sí wípé ọba Àkìjà, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, òun ni ọba tó ń darí gbogbo ibi tí ẹ̀yà ọmọ Ìkìjà bá wà. Ká la àwọn ọmọ ìlú ní ìmọ̀ràn, ká ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn kí wọ́n mọ ibi tá a ti wá, kí wọ́n dẹ̀ mọ ibi tí a ti ń lọ. Gbogbo eléyìí ni a ti ń ṣe látìgbà tí mo ti dé orí àlééfà, kí n lè mọ ìṣòro tí wọ́n ní, kí n lè mọ help tí mo lè wá fún wọn. Ní ìta tẹ̀tí dé yìí, ohun tó jẹ́ pàtàkì wàhálà tí mo kojú ní wàhálà àwọn Àwórì ní agbègbè mi, lórí pé àwọn ló ní ìlú Òkìjà, àwọn ló ní gbogbo Òkìjà, àwọn pé àwọn làwọn ní gbogbo ilẹ̀ Ìkìjà. Wọ́n ṣe ìlú báṣabàṣa, wọ́n kàn ń ṣe èyí tó wù wọ́n ni. But gbogbo eléyìí, tí ò bá sí ọba Àwórì tó ń kì wọ́n lẹ́yìn, èyí tó jẹ́ ọba Ọlọ́fin ti Ìṣẹ̀rẹ̀ bọ̀, ká dúpẹ́ ní ọjọ́ ìní, Ọlọ́run ti fún wa yanjú, torí mo ti láyé ọba Ọlọ́fin ṣákáṣáká pé ìlú Òkìjà is not for anybody but for Ìkìjà. So mo rò pé àdéhùn yìí ó ti yé gbogbo wa bẹ́ẹ̀ yẹn. So bá a ṣe máa mú ìdàgbàsókè wá bá ìlú Òkìjà, òun ló kù tí mo ń lé ní ọwọ́ báyìí. Mo dẹ̀ ní ìgbàgbọ́ wípé pẹ̀lú agbára Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn ọmọ ìlú Òkìjà ní tilé toko, Ọlọ́run á gbà fún mi, Ọlọ́run á fún mi ṣe. Lórí wàhálà tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìlàwọ̀, Ọba MacGregor Olú Orílẹ̀ Ìlàwọ̀, èèyàn gidi ni, èèyàn pàtàkì ni, èèyàn àlàáfíà ni, ẹni tó ní ìrẹ̀wẹ̀sì ọkàn ni. Kò wá jọba Àlàwọ̀ bí ó ṣe wípé ó fẹ́ mú àlàáfíà wá ìlú Ìlàwọ̀ ní tilé ní toko. Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní domain ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ìgbésẹ̀ tó dẹ̀ ń gbé láti yanjú ìṣòro náà, èmi gẹ́gẹ́ bí ọba Àkìjà tí mo ṣorí ọmọ Àkìjà ní tilé-toko, a support, a dúró tì í gbọ̀ngbọ̀n la wà lẹ́yìn ẹ̀, torí bó ṣe bá a náà ló ṣe kíni ló ṣe bá àwa náà. Torí tẹ́yìn náà bá mọ ibi tí Ìlàwọ̀ wà ní ìlú Abẹ́òkúta, Ìkìjà náà ló wà lẹ́gbẹ̀ẹ́. Gbogbo decision tó ń take lọ́wọ́lọ́wọ́ báyìí, a support ẹ̀. Ohun tí mo tún wá rí nínú gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ yìí, ṣe rí àwọn ọba aládé ti ìlú Ẹ̀gbá tá a wà ní Ẹ̀gbá Traditional Council, ìmọ̀ràn tí mo máa gbà wá ni wípé a ní ìdánilẹ́kọ̀ọ́, ìdánilẹ́kọ̀ọ́ gidigidi gan ní gbogbo ìgbà. Ìdánilẹ́kọ̀ọ́ yìí ó ṣe pàtàkì, torí ó dàbẹ̀ ni wípé gbogbo wa láti gbàgbé ìdí tá a ṣe jọba. Olùdáàbòbò ni Olúwa ń yàn wá sí, because àwa ni custodian tí wọ́n ń pè ní olùdáàbòbò àṣà, ìwà ìbílẹ̀ wa. A dẹ̀ ní láti gbé ìlú gbogbo wa ní arugẹ nínú gbogbo ohun tí a bá ń ṣe. Tẹ́ bá wo gbogbo rògbòdìyàn tó ń lọ nínú afẹ́fẹ́ báyìí, àwọn ọba ilẹ̀ lọ́tún, ilẹ̀ lósì, èmi ò mọ bí èèyàn ṣe máa ní òun ta nǹkan ní tiẹ̀. Ohun tó yẹ ká dáàbò bò, Tó bá jẹ́ pé bí àwọn aṣíwájú wa wọ́n ṣe ta gbogbo wọn ní wa nìyẹn, kí làwa fẹ́ dé tá a fẹ́ jọba lé lórí? Èyí tí mo gbọ́ nú èdè wa ò fi bẹ́ẹ̀ pọ̀ bọ́n, mo máa ń gbọ́ tán máa ń ní ìṣákọ́lẹ̀. Kí ló fa ìṣákọ́lẹ̀ yọ bí ò ṣe wípé you lease and probably you pay some nominal fee? Tá a bá dẹ̀ máa yan àwọn proconsuls tí wọ́n ń pè ní baálẹ̀ àbí àwọn olóyè tó ń fẹ́ ṣe alákòóso ìlú, ẹ jẹ́ ká máa ní sùúrù, ká mọ irú èèyàn tá a máa fi jẹ baálẹ̀, tá a máa fi jolóyè. Kò ń ṣe pé bóyá torí kẹ̀mí wèrè àtàsínwín, ẹni tí ò dákan mọ̀, ọ̀jẹ̀lú, gbogbo ẹ̀ kákan fún wọn lóyè, gbogbo kìnìún yẹn ó ń bàlú jẹ́ ni. Mo dẹ̀ ní opportunity láti bá bàbá Ọ̀ṣìlẹ̀ sọ̀rọ̀ nígbà kan ní council for almost 3 or 4 minutes. Mo ṣàlàyé fún bàbá pé, bàbá, kí ló fà á tẹ́ ṣe ń jẹ́ kí àwọn olóyè yín kọ́ máa bu ẹnu ẹ̀tẹ́ lu ọba Àlàó? Èsì tí bàbá fún mi ni wípé, Alákìjà, ṣé bí yìí la ti fẹ́ máa sọ? So láti ìgbà yẹn, I'm not opportune to say mo fẹ́ raise issue or conversation mọ́. You see, everybody needs to be aware of this. Ọba Àkìjà dádúró pọ́nbélé ni o, kò sí lábẹ́ ọba kankan o, kò sí ní abẹ́ ọba kankan. Ọba Ìlàwọ̀ náà dádúró pọ́nbélé ni, kò sí lábẹ́ ọba kankan. Ṣé eré ìwé òfin fìyànjoyè tán pé lé wa lọ́wọ́ as 2020 amended, èmi ò rí first class, 10 class, fifth class, sixth class kìíní kan bẹ̀. Ìpín méjì mo rí ń bẹ̀. Wọ́n ní recognized chief, ìyẹn ní èmi, Ìlàwọ̀, Olówù, Ọlọ́fin, Aláké bàbá wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwa tá a wà lẹ́gbàá traditional council, àti minor chiefs. Àwọn yẹn ni a mọ̀ sí coronet obas. Ẹ gbọ́ statement yìí: all obas must have a domain, but not all obas are prescribed authority. Ìyẹn mìíràn pé kò ń ṣe gbogbo àwọn ọba la ní ẹ̀yà níbòmíì tó yàtọ̀ síbi tá a jọba sí. Ìwọ tó o bá ní ẹ̀yà tó yàtọ̀ síbi tó o jọba sí, ó di dandan kó o ní prescribed authority. So ìdí tí bàbá Òṣìlẹ̀ ṣe ń kó àwọn olóyè wọn lẹ́yìn tó fi ń yájú sí Ìlàwọ̀, máa rọ̀ yín kẹ́ ẹ bèrè lọ́wọ́ bàbá Òṣìlẹ̀, kò ń ṣe ohun tó bójú mu. Up until 2-3 months ago, Ìlàwọ̀ ń ṣe prescribed authority, Ìkìjà náà ń ṣe prescribed authority. Àti wádìí nìyẹn. Ẹni tí ò bá yé, ká fi yé wọn. Kò ń ṣe tìjà, kò ń ṣe ti àrífín. Ọba Àlàwọ̀ ọ̀rẹ́ mi ni. Mo rí gbogbo àjọṣepọ̀ wọn àti ọba Òṣìlẹ̀. Ó náwó nára, kò sún tó ń ṣe lókè ọ̀nà tí ò ń dá sí. Èmi ò bá wọn dá sí o, mo kàn fèsì wàhálà kíjà mi ni. Bọ́ oníwà ọ̀rẹ̀lẹ̀ lòun, bọ́ ń dáwọ́ òkè ọ̀nà, òun ló máa san. Bí àwọn ẹ̀gbá ṣe nǹkan kan, òun ló máa wà ńbẹ̀ tó ń ṣe atọ́kùn ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló wá yẹ kán wọ́n tún máa yọ lẹ́nu? Irú àwọn báyìí náà bá yọ lẹ́nu kan ní àdásọ́rọ̀ òkè ọ̀nà. Àwọn ò yẹ mí lẹ́nu o. Wàhálà tí mo ní tó jẹ́ wàhálà gidi gan tèmi ní àwọn Àwórì tó ń bá mi jà ní orílẹ̀ mi. But nǹkan tí ọba MacGregor ṣe, mo gbé oríyìn fún. Ìwà tí wọ́n wù ní làwọn yẹn, wọ́n wà bẹ́ẹ̀ ni pé kò sí ọba, kò sófin. Tó bá gbójú kúrò lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí, tẹbílẹ̀ la ni wọ́n ń tà. Ẹ mọ̀ the next thing tó máa ṣe ni tó ò bá ní tìjú ẹ ilẹ̀ ìlú kátẹ̀lẹ́ wọn ẹbí ẹ lónìí, as you claim, tó yẹ pé àwọn ẹbí ẹ lónìí, káláwọn ẹbí ẹ tó jẹ́ àwọn aṣíwájú yín ti tà, ilẹ̀ wo ni wọ́n fẹ́ tà? Kí gbogbo àwọn ọba ká padà sí primary core responsibility wa. We are custodian, olùdáàbòbò, olùdáàbòbò la jẹ́. Ẹ́ èmi ò bọ́n bọ́ ṣe máa ní dáàbòbò bo ọ̀wọ́n ní ìlú mi tó jẹ́ pé títà títà ló wà lọ́kàn mi.
Awíkóńkó fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.